Pẹ́ tó kú láti birthday, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá ṣe sáyọ̀. Àjíhùn, wàá jèrè ọmọ, wàá jèrè ọmọ ọmọ, wàá jèrè ara ẹ̀, wàá yúsù fún mi, ọmọ á wúlò fún mi, wọ́n á wúlò fún ìjọba, wọ́n á wúlò fúnra wọn. Àṣepé iṣẹ́ yẹn ló máa ṣe gbogbo iṣẹ́ ẹ̀.
Chief Edward Dada Lárùnsí, baálẹ̀ Ṣòro bí níbi tí wọ́n bí ìyá Ìsìlá sí, by the grace of God. Bẹ́ẹ̀ni, bí tó bí ìyá Ìsìlá sí, àwọn dẹ̀ ní ìyálóde ìyá Ìsìlá. Wọ́n ń ṣe gudugudu méje, wọ́n ń ṣe yàyà mẹ́fà. Àjọ rin gbogbo inú ìlú ní nǹkan bí ìjárun sí jẹfà pẹ̀lú kábíyèsí. Kábíyèsí, ẹ pẹ́ fún wa sà. Wọ́n ti sọ gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe. Apart from báwọn èèyàn ń jẹ àmàlà wọn ní London, ó tún ní àwọn nǹkan kan tó tún máa ń ṣe. Wọ́n tún ti ní nǹkan tó pọ̀ tí wọ́n tún fẹ́ ṣe. Wọ́n ṣe dáadáa, wọ́n ti promise wa gẹ́gẹ́ bí baálẹ̀ ìlú, torí èèyàn kì í ní ilé kó má ní oko. Oko tí wọ́n ti wá, Ìgbẹ̀yìn ni wọ́n o, Ìgbẹ̀yìn ni wọ́n. So oko tí wọ́n ti wá, níbẹ̀ lèmi ti jẹ baálẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọba tó fi mí jẹ baálẹ̀ wà lórí ìjókòó níbí. Màmá dáadáa ni wọ́n. Wọ́n dẹ̀ ti sọ gbogbo àwọn nǹkan tó máa ṣe. Ara ń tá a máa béèrè náà ní scholarship àti so many things. Wọ́n á dẹ̀ ṣe fún wa. Ẹ ṣé, àdúpẹ́, ẹ pẹ́ fún wa.
Thank you so much, sir. Ẹ ṣé, sir.
Orúkọ mi ni Saheed Ojojú. Ìgbẹ̀yìn nílé bàbá tó bí mi lọ́mọ, Bágúrà ní ilé ìyá bàbá mi tó bí mi. Mo dẹ̀ kí alájà wa Fausatu Bànkẹ́ Òjòjú Amọ́dù Òjòjú, nítorí pé òun ni ó bí wa. So gbogbo nǹkan tí alájà wa Fausa tó ń ṣe lẹ́yìn, Ọlọ́run á bá wa fi àìmọye àìmọye, á bá wa fi káàdì ẹ̀ lágbára Ọlọ́run. Kò ní fẹ́ léyìí sí àṣemọ. Bó dẹ̀ ṣe wù kó pẹ́ láyé tó, kò ní mọ sàárè ọmọ, kò ní mọ rírò ọmọ ọmọ, kò ní mọ rírò àwọn àbúrò ẹ̀ náà lágbára Ọlọ́run. Ẹ̀fẹ́ ni pé nígbà táwa ń kékeré, alájà wa Fausat Ahmad Òjòjú, táwa lọ́dọ̀ ìyá bàbá wọn, ìyá ìyá wọn tó bí wọn, ìyá ìyá wọn yẹn náà ló bí èmi, ìyá bàbá ló bí bàbá mi Saheed tàbí Sulemọ́nà Òjòjú. Nígbà táwa lọ́dọ̀ wọn, ìyá wa alájà Fausat Ahmad Òjòjú ó ra ike tó jẹ́ pé ó ní ká máa fi jẹun nígbà tá a kì í fọ abọ́ tí ìyá bàbá wa bá ṣe. Ẹ ṣe lọ, Ọlọ́wọ́ wa pẹ̀lú wa.
Ẹ ṣé, sir. Ẹ máa good for storytelling. Yes, you are very good for storytelling. Thank you very much. Have a wonderful day, sir. Ẹ ṣé, adúpẹ́, sir. Sir, ma, ìṣókí. Okay.
Sọlú alánàbí kàrí. So àǹtí mi Fausat ìyá Ìsìlámì tó pè mí lórúkọ èmi ní Kudirat sisi wa. Nígbà ẹjọ́ kan, nígbà tá a wà ní Ẹ̀pẹ́tẹ̀dù, àǹtí mi ṣe púpọ̀, wàláì wọ́n ṣe púpọ̀. Ìsìláyè mi ni mo pọ̀, ṣùgbọ́n kò dá mi lò. Àdúpẹ́ fọlọ́ pé mo tún rí yín láyọ̀ àtàlàáfíà. Tẹ bá máa ṣe 80, 90, lágbára Ọlọ́run, iṣẹ́ àgbà àjọ máa ṣe ni.
Ẹ ṣé gan ni, mo rántí gbà yẹn náà. Tẹ máa ń pọ̀ sí la. Mo rántí ojú yẹn ti ojú ẹ̀ rè. Oh my God, ó ti pẹ́, ó ti pẹ́. Ọjọ́ náà rèé bí àná.
Grandma, ẹ ṣé o, ẹ tẹ́ ń tọ́jú ẹbí mi àti ará mi. Olúwa ẹ ṣé mà, thank you very much. Àìsọ́tán, ẹ ṣé mà.
A lè sọ tán, ẹ ṣé mà, mọ́mí ẹ̀kùnkè. Ẹ má jẹ́ asọ́tán lé mi náà mọ̀ ṣẹ́.
Alájà Ìsìlá jẹ́ ẹni tí mo mọ̀ láti 1995. But àwọn ò mọ̀ mí. Bẹ́ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe. Nígbà tí mo rí bẹ́ ṣe ń ṣe tó jẹ́ pé gbogbo ẹni tó bá wá sọ́dọ̀ yìí, ẹ máa ń ṣe dáadáa, ẹ máa ń sòótọ́. Ẹni tó bá gbọ́jà lọ́dọ̀ yín, kó ń fẹ́ tajà fún yín nígbà tí ṣọ́ọ̀bù yín ṣì kéré gan-an. Ẹ máa tẹ́ni sí ọ dáadáa, ẹ mọ̀ mí. Ṣùgbọ́n ní gbogbo ìgbà yẹn èmi mọ̀ yín. Ìgbà tí mo gbọ́ ohùn Ẹ̀gbá lẹ́nu yín, mo ní àbájọ Ẹ̀gbá woman ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Èmi jẹ́ Títílayọ̀, Alájà Títílayọ̀ Sàláwù Adéníyì ní Bánkọ́lé. So, Continue to be what
Praise the Lord. Praise God. Praise the Lord. Ìyá Àsìlá. Bóyá ẹjọ́ bá mọ̀ bóyá 30 years, 20 years ago they will know me. So ọmọ Bóníkẹ́ ọmọ mi ni, ọwọ́ mi náà bí sí. Èyí olóyìnbó ọmọ mi ni, Ìsìlá ọmọ mi ni. Ṣùgbọ́n wọ́n ní ká sọ ìwà wọn. She is a very generous woman. A good leader. She is not judgmental. She will not judge you. Yes. And she will not judge anybody. You might tell stories, but she will tell you the right path. She's a good leader. When I say good leader, she's our president. You shall be exquisite, ladies. She is a good leader. Tẹ́ bá lọ bá Ìyá Àsìlá tẹ́ rojọ́ 12, á sọ fún yín pé ọ̀nà báyìí ni ọ̀nà tó dẹ̀ sọ yẹn, that is the truth. Kan tó bá sọ fún yín is the truth. She love people. She love people around her. She can give you anything. When she celebrated her 50th, I was there. Àwa tá gba gèlè lọ́fẹ̀ẹ́ la pọ̀ jù. Kò tá ní sanwó, but she doesn't care. She's a generous, very generous woman. Very, very, and tó ní good initiative. She's a person people. Wọ́n tó bá ní èèyàn, a person people. Àti wèrè, àtàsínwín, àtẹ̀tórí ẹ̀ pé, àti torí ẹ̀ tí ẹ̀ pé, àti professional. She's a good leader to people. And I celebrate you, ma. I celebrate you. You will live long to see your children children. You are a good leader. Thank you.
Thank you so much, ma. Last but not the least.
Thank you, my sister. Where do I start? Àǹtí mi, wo ní kí n ti bẹ̀rẹ̀? Ṣé láti 1980 tí mo yìí wà ní yunifásitì, táǹtí mi bá dé láàárọ̀ pẹ̀lú British Caledonia, ó ń lọ lálẹ́. She's a very hardworking woman. She will arrive in the morning and then she's going back to Nigeria in the evening. She would have done all the businesses, run around, north, east and everything. And she's coming back in 2 days later. She became a resident in UK because of her one and only child, Islam. My sister here said she is a woman of substance. Yes, she's a woman of substance. How many of us you can sacrifice a lot of money in those days, for the sake of a child? She left everything in Nigeria to ensure that Islam had the best in life. Àǹtí mi, ẹ káre láì, èèyàn ní yín, wàláì, ìyá ní yín, Ọlọ́run á túbọ̀ jẹ́ kẹ́ pẹ́ fún gbogbo wa o, àti gbogbo àwọn ọ̀rẹ́ yín, mo kí gbogbo yín, ẹ kú ìdìde.
Ẹ ṣé gan-an ni, ma. Can I have Rihanna? Rihanna, please, I need you here to talk about your grandma.
Sọ́nà wàlá nàbí kẹrin. Èyí tí àwa náà fẹ́ sọ ní orúkọ Kàdíríyà ní Abẹ́òkúta. Alájà wa tí wọ́n ń ṣe ọjọ́ ìbí lónìí nínú àwẹ̀ Ramadan, gbogbo àwa àfáà tá a súnmọ́ wọn náà ni wọ́n máa ń dọ́dọ̀ wa. Kò sí àfáà kan tó lè dọ́dọ̀ wọn tàbí àfáà kan tí wọ́n mọ̀ tí wọ́n mọ̀ ní nínú àwẹ̀ Ramadan. Gbogbo ohun tí ó fi gbàwẹ̀ láti bẹ̀rẹ̀ táwẹ̀ yẹn á fi parí tó fi wọnú ọdún, gbogbo àwa àfáà náà ni wọ́n máa ń dọ́dọ̀ wa ní ohun tá a fi ń gbàwẹ̀. Dáadáa tí wọ́n wá ń ṣe ó wá pọ̀ púpọ̀ púpọ̀, èyí tá a lè sọ níwọ̀nba nínú ẹni náà nìyí. Ọlọ́dà kò jẹ́ àríwọ̀n pẹ́. La hawla wala quwwata.
Rihanna, we are waiting. Rihanna, we are waiting. Sati, where are you seated, sir? Rihanna, we are waiting. Sati, we are waiting. Rihanna, come tell us about your grandma. Gentlemen of the press, can we have like two steps backward? Thank you very much. I need two steps, and you should have.
Hello everyone, thank you for coming. Hi Grandma. Love you, Grandma. Thank you for everything you do for us. You're honestly amazing. I love you so much.
And thank you for providing and helping my mum with everything since the beginning. Thank you for helping, for making for me a better for me. Thank you for the amazing food every day. And also thank you for raising my mom to be the best mom ever. Thank you, Grandma. Love you.
Thank you very much, Rihanna. God bless you. Sati, where are you, sir? Ká tó wá pé the main, the main. Yes, she has to come out and talk about her mom.
Ó ní agbára. Màmá Ìsìlá, the most popular name tí gbogbo ayé ń wá káàkiri. Mo kí ẹ̀yin bàbá mi látòrí ẹ̀yin olóyè lórí ọba ládéládé. Mo fi orúkọ Ọlọ́run ọba kí n pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Ẹ wò ó, ẹ̀dá tó bá wálé ayé wá tí Ọlọ́run ọba tó bá ti fún ní ìwà, ó ti kó gbogbo nǹkan tán pátápátá. Àwọn tó ń wo ìyá Àsìlá lókè rẹ̀ ọ̀tọ̀, ẹni tó súnmọ́ ìyá Àsìlá dáadáa ọ̀tọ̀. Tá a bá ní ká máa sọ̀rọ̀ màmá Àsìlá láti wákàtí tá a wà yìí, I think by 5 o'clock tomorrow morning, a ṣì máa máa sọ náà ni, in brief la máa sọ. Ìyá Àsìlá, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí báyìí, ẹ̀yin náà tún máa bá mi dúpẹ́ lọ́wọ́ màmá tẹ̀ ń wò yìí, nítorí pé nígbà tí ojú ọ̀run dúdú, ààrẹ nìkan kan gbà yẹn ara.
Really is your mother.
Okay, ẹ bá ń kí Àjíǹ. Happy birthday.
Àti bí ẹni ẹ wojú ẹ̀kẹ́ ẹ̀rẹ́rìn sí i, kó má wà ìmúṣẹ́ ẹ̀rẹ́rìn sí i.
Everybody that knows my mom, everybody that's really close to my mom, knows who I am as well. You know, like in Yoruba, they will say, "Tígi bá fà, kárùn á tẹ̀lé." That's like my mother and I. We're very close. And she's been such a wonderful mother. We've been through a lot. But I can stand here today and say, you know, I'm very grateful to God where how far it's taken us. You know, she's been a wonderful mother. She's a soldier. You say she's a soldier. You know, she's a great human being. She's a wonderful grandmother. And I just want to wish you a happy birthday. Long life. And I love you so much.
Let's clap for her.
Thank you, Mom.
And I want to also thank everybody for coming here today, for gracing the occasion. Thank you so much. Ọlọ́run á tún lé àtọ̀nà yín ṣe. Thank you. Ẹ délé láyọ̀ àtàlàfíà. Thank you so much. I appreciate you. Thank you.
Thank you so much. Ẹ jọ̀ọ́, ta lẹni tó ń gé àlùbọ́sà? Who was cutting onions? Eh? Ah, ẹ jọ̀ọ́ o, lágbára Ọlọ́run, you.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.